Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Lẹ́ẹ̀kan sí, àwọn agbébọn kọlu ọ́fíìsì INEC ní Imo. Ọmọ gómìnà àná ní ìpínlẹ̀ Èkó kàgbákò ikú lójú pópó. Ọọ̀ni Ilé-Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì sọ ìdí tó fi fẹ́ ìyàwó púpọ̀. Àwọn afurasí agbébọn ọ̀hún ṣekú pa ọlọ́pàá kan àti èèyàn mẹ́ta mìíràn lẹ́yìn tí wọ́n ju àdó olóró sí ọ́fíìsì àjọ elétò ìdìbò INEC ní Owerri ní ìpínlẹ̀ Imo. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Mike Abatam, ní àwọn agbébọn tó tó 10 ni wọ́n dé sí ọ́fíìsì àjọ ọ̀hún ní déédé aago 3 òwúrọ̀ pẹ̀lú àdó olóró. Ó fi kún pé àwọn agbébọn náà gbé ogun ìjà kọlu iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ṣekú pa ọ̀kan lára wọn. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá náà mú mẹ́ta balẹ̀ nínú àwọn agbébọn ọ̀hún. Àwọn apá ibìkan ní ọ́fíìsì àjọ INEC ní iná mú tó sì jóná ráúráú. Wọ́n ṣe ìkọlù sí ọ́fíìsì àjọ INEC ní Owerri ní bí aago 3 òru. Wọ́n ju àdó olóró sórí òrùlé náà ṣùgbọ́n kò ṣe àwọn ọlọ́pàá léṣe. Wọ́n wá pẹ̀lú ọkọ̀ mẹ́rin pẹ̀lú àwọn ìbọn ńlá. Wọ́n kọjú ìjà sí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì sálọ nígbà tí wọ́n rí pé ipá wọn kò lè ká wa, tí wọ́n sì fi ọ̀kan nínú ọkọ̀ wọn sílẹ̀. A tẹ̀lé wọn tí a sì mú mẹ́ta balẹ̀ nínú wọn lópòpónà Onitsha. Bákan náà ló ní àwọn yòókù gbé ojú àpá ìbọn sálọ, ṣùgbọ́n ọ̀kan lára àwọn ọlọ́pàá bá ìkọlù náà lọ tí ẹlòmíràn sì fara pa. A gba ìbọn àti ọkọ̀ lọ́wọ́ àwọn jàǹdùkú náà. Ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2022 ní àjọ elétò ìdìbò Nàìjíríà INEC sọ pé àwọn agbébọn ya bo ọ́fíìsì rẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Orlu ní ìpínlẹ̀ Imo. Ní nǹkan bí aago 4 ìdájí ọjọ́ Àìkú ni ìkọlù náà wáyé. Èyí wáyé lẹ́yìn tí àwọn agbébọn kan kọlu ọ́fíìsì rẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Orlu lọ́jọ́ 1 oṣù kejìlá ọdún 2022 ní ìpínlẹ̀ Imo bákan náà. INEC sọ pé ọ́fíìsì rẹ̀ keje nìyí tí àwọn agbébọn ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ márùn-ún láàárín oṣù 4 péré. Ọmọ gómìnà ológun ní ìgbà kan rí ní ìpínlẹ̀ Èkó, Dókítà Ọláolú Múdàṣírù ló ti jáde láyé lẹ́yìn tí ọkọ̀ kan tó ń sáré àsápajúdé kan kọlù ní ìpínlẹ̀ Èkó. Ọláolú jẹ́ ọmọkùnrin àkọ́kọ́ gómìnà ológun ní ìpínlẹ̀ Èkó Gbọ́láhàn Múdàṣírù tí òun náà jáde láyé lọ́dún 2003. Lówùúrọ̀ ọjọ́ Àìkú nígbà tó ń gun kẹ̀kẹ́ rẹ̀ lọ lójú pópó ní ọkọ̀ náà kọlù tí àwọn èèyàn méjì mìíràn sì farapa ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọkọ̀ ọ̀hún náà ti sá lọ kúrò níbi ìṣẹ̀lẹ̀ náà. Dókítà Múdàṣírù ní igbákejì olùdarí iléeṣẹ́ Vitava Capital. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Benjamin ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn méjì mìíràn tó farapa ti wà ní ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú tí àwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí. Ó ní àwọn kò tíì mú ẹnikẹ́ni lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọọ̀ni ìlú Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì sọ pé òun kò ṣàdédé fẹ́ ìyàwó púpọ̀ láti kó obìnrin jọ láàfin bí àwọn ẹni ìṣáájú gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń sọ lọ́rọ̀. Nínú ọ̀rọ̀ tó sọ níbi ètò kan tó wáyé láti fi dúpẹ́ fún àwọn òṣìṣẹ́ ààfin rẹ̀, ìyẹn ilẹ̀ Oòduà, gẹ́gẹ́ bí ara ayẹyẹ fún sísàmì ọdún rẹ̀ lórí ìtẹ́ ní Ọọ̀ni Ògúnwùsì ti ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní kì í ṣe láti figagbága lòun torí rẹ̀ fẹ́ àwọn ìyàwó púpọ̀ bí kò ṣe láti túbọ̀ mú kí ògo ilẹ̀ adúláwọ̀ gòkè sí i. Ọlọ́run fi àwọn ìyàwó rere tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tòótọ́ àti alábàárìn rere ta mí lọ́rẹ. Èrèdí fífẹ́ ọ̀pọ̀lọpọ̀ olórí kìí ṣe nítorí orogún tàbí fífigagbága bí kò ṣe láti fi àyè sílẹ̀ fún ìgbélékè ògo adúláwọ̀ lọ́nà àti lè ṣiṣẹ́ pọ̀ sí i lọ́nà àti máa ṣe ìrànlọ́wọ́ tó yẹ fún àwọn ọmọ ènìyàn nípasẹ̀ àwọn olórí mi tí àwọn pẹ̀lú kò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn. Akẹ́kọ̀ọ́jáde àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ní Nàìjíríà àti lókè òkun ni wọ́n. Mo ní dókítà ní ìyàwó, mo ní agbẹjọ́rò ní ìyàwó, mo ní onímọ̀ ẹ̀rọ nípa àlùmọ́nì inú omi àti aṣaṣọlẹ́ṣọ̀ọ́ ní ìyàwó, mo ní akẹ́kọ̀ọ́jáde fásitì Cambridge àti Harvard ní ìyàwó, mo ní olùṣírò owó tó gba ìwé àṣẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ìyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí pé àwọn olórí mi rẹwà púpọ̀, ọpọlọ wọn gan jí pépé, wọ́n kàwé dójú àmì, wọ́n rí ìta, wọ́n sì kọ́ wọn, wọ́n tún gbẹ̀kọ́. Kí ló wá dé tí èmi kò ní dúpẹ́ lọ́wọ́ Elédùmarè? Ní oṣù kẹsàn-án ni Ọọ̀ni fẹ́ àkọ́kọ́ nínú ohun tí yóò di ètò ìgbéyàwó ní ṣísẹ̀ntẹ̀lé èyí tó dúró lé lórí mẹ́fà báyìí. Ọ̀pọ̀ ló ń wòye ìgbésẹ̀ tí àròlé Oòduà yóò gbé lẹ́yìn tí Naomi Ṣílẹ̀kùnọlá kéde lórí ayélujára lóṣù kejìlá ọdún 2021 pé òun kò fẹ́ ọba láyé mọ́. Àmọ́ ṣá, lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2022 ní Ọọ̀ni gbé olórí Mariam Ògúnwùsì ní ìyàwó gẹ́gẹ́ bí Yèyélúà tuntun. Lẹ́yìn èyí ni olórí Elizabeth Ọpẹ́olúwa, olórí Tóbi, olórí Ashley, olórí Rónkẹ́ àti olórí Tèmítọ́pẹ́ wọlé sí ààfin Oòduà ní ṣísẹ̀ntẹ̀lé. Ọọ̀ni Ògúnwùsì ní gbogbo ohun tí ó kù fóun láti máa ṣe báyìí ni láti máa ṣètò ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Lẹ́ẹ̀kan sí, àwọn agbébọn kọlu ọ́fíìsì INEC ní Imo. Ọmọ gómìnà àná ní ìpínlẹ̀ Èkó kàgbákò ikú lójú pópó. Ọọ̀ni Ilé-Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì sọ ìdí tó fi fẹ́ ìyàwó púpọ̀. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.